Mi ni Bólúwatifẹ́ lórí ètò Sọ Tìẹ ní àwà. Ìbéèrè kìíní tí mo ní fún yín ni pé ìjẹ́ ó bójúmu kí obìnrin máa kọnu ìfẹ́ sí ọkùnrin? Ìkejì ni pé ìjẹ́ ó tún bójúmu kí ìyàwó ilé kó máa ṣe ẹ̀tọ́ ọkọ ní inú ilé? Èmi ò wá mọ̀ tìyẹn o, ta ni pé bẹ́ẹ̀ ni Sọ Tìẹ. Ó bójúmu kí obìnrin kọ́kọ́ máa kẹnu ìfẹ́ sí ọkùnrin?
Kí obìnrin máa ṣe kí ni?
Kó máa kọnu ìfẹ́ sí ọkùnrin.
Ah, kò ṣe ń tó dára bẹ̀tẹ̀. Bíbélì ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé ní ìgbà ìkẹyìn ayé, àwọn irú nǹkan báyẹn máa máa ṣẹlẹ̀, pé obìnrin mẹ́fà á máa dìmọ̀ ọkùnrin kan pé mo fẹ́ jẹ́ orúkọ rẹ, mo fẹ́ jẹ́ orúkọ rẹ. Tó àsọtẹ́lẹ̀ Bíbélì nìyẹn, kò dẹ̀ sí ní tá a lè ṣe sí. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. So tó bá ń ṣẹlẹ̀ nísinsìnyí, ó fi hàn wípé ìgbẹ̀yìn ayé la wà. Kò bójúmu, kò dáa, ṣùgbọ́n kò sí ní tá a lè ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. So Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ní ìgbà ìkẹyìn, obìnrin mẹ́fà yóò mọ dìrọ̀ mọ́ ọkùnrin kan pé jẹ́ ká máa jẹ́ orúkọ rẹ. So bó ṣe jẹ́ nìyẹn.
Nǹkan tó wrong ń bẹ̀ náà.
Ẹ jọ, kí ni ìdí o?
But bóyá máa sọ yàtọ̀ sí bọ́kùnrin ṣe máa sọ ni. Aṣọ a máa ṣó ẹ̀, a máa ṣó love sí èèyàn. Ọkùnrin bá dẹ̀ love ẹ̀ náà, á dẹ̀ ó gòsì nìyẹn náà.
Ok, ìbéèrè kejì ni pé ìjọ bójúmu kí ìyàwó yín ẹ kó máa ṣe ẹ̀tọ́ tí ẹ̀yin ń ṣe inú ilé? Ìjọ bójúmu bí ẹ̀tọ́ yín inú ilé? Ṣó bójúmu?
Kò bójú, kò gbọ́dọ̀ ṣe tọ́ mi náà.
Ẹ jọ, kí ni?
But nísìnyí, ọmọ ké wọ́n lọ ṣe dára tọ̀tọ̀ ni, obìnrin ní owó jọkùnrin lọ. But normal thing ni pé mo gbọ́dọ̀ fi owó lẹ̀. Tí n bá kẹ́ ọ̀kẹ́ owó ọbẹ̀ yín o, owó ọbẹ̀ yín 2,000 naira kí n fún wọn, ó lè wá fi 5,000 kún o, but mo gbọ́dọ̀ fi lẹ̀ normal. Ẹ láàárọ̀ máa kọ́ fi lẹ̀ normal pé owó ọbẹ̀ yín rèé o, owó oúnjẹ yín rèé o. Tó bá wùn, ó lè wá double ẹ̀ tán sírì kò fi kún, but mo gbọ́dọ̀ ṣe part tèmi.
Ok, ohun tí wọ́n ń sọ fún wa báyìí ni pé kò bójúmu kí obìnrin máa ṣe ẹ̀tọ́
No, kí wá kémi wá máa lọ kóun wá á wá ṣe oúnjẹ fún mi, mi ní fowó lẹ̀ máa tún wá dé máa jẹ́. Ah, no, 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 that's wrong.
Jẹ́ ó bójúmu kí obìnrin kọ́kọ́ máa kẹnu ìfẹ́ sí ọkùnrin?
Nàìjíríà la wà, wọ́n ń ṣeré.
So ṣó bójúmu àbí kò bójúmu?
Well, personally, mi ò lè ṣe, so mi ò mọ̀, like, hey, àwọn ọkùnrin Nàìjíríà, àwọn fuck boys. I'm sorry, but mi ò rò bẹ́ẹ̀ ṣá, nítorí ìlú tá a wà àti báwọn èèyàn ṣe máa ń ro nǹkan, so mi ò rò bí yá kí ọkùnrin máa kọnu ìfẹ́ sọ́kùnrin. Yeah, personally, I don't think it's right. So ó máa dá ká jọ respect ara. Tó bá like me, fẹ́ mi. Tó bá like me, bye.
Kò bójú mu pẹ̀lú àlàyé. Reason tó fi bójú mu ni pé tẹ́ bá wo nǹkan tó ń lọ today, eh? Across the world, káàkiri àgbáyé, obìnrin wọ́n ń pọ̀ sí daily, and the numbers of population, obìnrin ṣe ń pọ̀ sí, ó mú kí obìnrin ń wá àtúnṣe nípa kó má bàa lé ńlẹ̀, because tí obìnrin 10 tó bá ṣùmọ́ ọkùnrin kan, you understand now, ó láti kù sọ́wọ́ obìnrin tó bá lè mọ bóun ṣe máa ta àwọn dá wọn yọ. Ìsádà kó lọ approach another, because ayé òde ní kì í ṣe ayé òde ní pé kẹ́nìkan kàn jókòó kó máa fẹ́ kí ọkùnrin kan wá máa bọ́dà pé, "Ah, how are you, how are you?" So obìnrin láti mú àbá ẹ̀ lẹ́gbẹ́, "How are you?" Because tendency pé ọkùnrin lè ó lè kàn jẹyàn kó fi obìnrin sílẹ̀ bẹ́ẹ̀, tóbìnrin bá tọ́jú pé ọkùnrin tó bá responsible, á tètè kẹnu, á tètè jẹ́ kí, because á tètè jẹ́ kó mọ̀ pé tóun lọ, so that in the process ọkùnrin láti gba ti ẹ̀yẹ̀wò, because eléyìí ó tún jẹ́ kí n lọ another point pé kì í ṣe gbogbo ọkùnrin ni ó ní ìgboyà láti wá máa kẹnu ìfẹ́ sí obìnrin. Mostly mo fi tèmi ṣe àgbéjọ ojú mi, ojú kí n tó marry, ojú máa ń tì mí gan àti bóbìnrin sọ̀rọ̀. Ah, kọ́mi mo fi bẹ̀rẹ̀ A lot of obìnrin tí ó gba tèmi gbà yẹn, wọn ò lè wá bá mi lórí nǹkan tá à ń sọ náà ni. Ah, ah, èwo ni ká ti ń gbọ́ pé àwọn ló tún lọ bá so nígbà yẹn la ń sọ pé ojú ti là. Ẹni tó kọ́ kẹnu ìfẹ́ sí mi dáṣẹ́, ó yẹ kí n fẹ́ èmi pẹ̀lẹ́ àárín òun ló kàn, ó kàn mess up later because ó tún lọ kẹnu ìfẹ́ sí ẹlòmíì. So within 2 weeks, wọ́n fẹ́ra wọn, but to God be the glory. But ìyàwó tí mo fẹ́ sí gba tí mo kẹnu ìfẹ́ sí, ó kù díẹ̀ tí ó bá tètè jọ̀wọ́ kó gbà. Mo ti dẹ́ni tó ti ń kẹnu ìfẹ́ sí mi somewhere. So mo ti fẹ́ lọ bẹ̀. So no Bible, yes, ó sọ pé Bible kan ò fìdí ẹ̀ múlẹ̀ pé ọkùnrin ló dà tí kọ́ bóbìnrin sọ̀rọ̀, obìnrin láti no ṣáà. Ó depend bí wọ́n ní ẹni tó bá ìwé, ó ní ẹni tí ó bá yá wọ́ ni ògùn máa ń gbè gbàsán tí.
Oh, is it? No, please. It's still okay. The second one is this: ìjẹ́ ó bójú mu kí obìnrin kó máa ṣe ẹ̀tọ́ tó yẹ kí ọkọ ẹ̀ máa ṣe nílé? Ṣé ó bójú mu kí ọkùnrin máa ṣe, as in kí obìnrin máa ṣe?
Ẹ bá ṣe máa rò nǹkan ní Nàìjíríà ni. Personally, kò sí nǹkan tó ṣe tí ọkùnrin yẹn bá máa jókòó sílé kó tọ́jú ọmọ. So tó bá máa jókòó sílé, bá mi tọ́jú ọmọ, fọ abọ́, se oúnjẹ, fọ pátá àti gbogbo ẹ̀, màá ṣiṣẹ́, màá mọ́ wálé. But if not, normally àwọn méjèèjì lè ṣe kájọ ṣiṣẹ́, ká mọ́ wálé, ká dẹjọ́ tọ́jú ọmọ.
Alright, that's teamwork.
Yeah, teamwork.
Ìjẹ́ ó tún ní ẹ̀tọ́ kí ìyàwó ilé kó máa ṣe ẹ̀tọ́ tó yẹ kí ọkọ máa ṣe nínú ilé?
Àwọn Yorùbá ní pé ká ródìí má sọ, ká ra sọ mọ́dì, kí ìdí má ti gbófin. So yẹn ó kò lẹ́tọ̀ọ́ kí obìnrin kó máa ṣẹ̀tọ́ ilé, but tí Ọlọ́run bá bless obìnrin yẹn ju ọkùnrin lọ, tàbí Ọlọ́run bless ẹ̀, kò sí mi ò rí, I don't see anything bad. Mi ò rí ìran tó burú nínú ẹ̀, kò sí nǹkan tó burú nínú ẹ̀ ní tèmi, for my own opinion, my own view, mi ò rí ìran tó burú nínú ẹ̀.
Ẹ ṣeun sà. Ìjẹ́ ó ní ẹ̀tọ́ àbí ó bójúmu fún àwọn obìnrin, ìyẹn ìyàwó inú ilé, kó máa ṣe ẹ̀tọ́ ọkùnrin tó jẹ́ ọkọ nínú ilé? Ìjẹ́ ó bójúmu?
Kò bójúmu kóbìnrin máa ṣẹ̀tọ́ ọkọ nínú ilé. Obìnrin tó bá ti ń ṣẹ̀tọ́ ọkọ nínú ilé ló máa já láṣẹ lórí ọkọ, torí wípé gbogbo ohun tó bá yẹ kọkùnrin ṣe, tóbìnrin ti ń ṣe, ó ti dá láṣẹ nínú ilé ọkọ. Ìdí ni pé kò bójúmu. Gbogbo ohun tó dáwà yẹ kó jẹ́ àsìkí ọkọ, nígbà pé ìyàwó ló ti ń sojúṣe yẹn, ó ti di àsìkí ìyàwó tó kò bójúmu kí ìyàwó máa ṣẹ̀tọ́ ọkọ nínú ilé.
Àmọ̀ràn wo ni ẹ wá lè fúnrú àwọn ọkùnrin tí ó ń ṣe bẹ́ẹ̀?
Àmọ̀ràn tí mo lè fáwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ ni wípé ká máa sojúṣe tó yẹ kọ́kọ ṣe, torí pé tàn bá sojúṣe tó yẹ kọ́kọ ṣe nínú ilé, ìyàwó ló máa dá láṣẹ lórí ẹ̀, kò dẹ̀ láṣẹ lórí ẹ̀ nìyẹn. Gbogbo tó bá dẹ̀ ti wí, kò sí nǹkan tó lè ṣe sí i, torí fún kí ni òun ló sojúṣe tó yẹ kí ọkọ yẹn ṣe nínú ilé.
Ẹ ṣeun, mummy.